Ó ti lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmigbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbọ́nmi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mowó.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti gbọ́ wa. Ee, bàbá dógún ọdún ó ń bọ̀ wá kọ̀la, bàbá dọ́gbọ̀n oṣù oṣù ó ń bọ̀ wá ṣe kíni, ó ń bọ̀ wá di àná. Ọ̀rọ̀ ti délẹ̀ báyìí. Ọjọ́ 7 oṣù kọkànlá ọdún 2023, ọjọ́ tí gbogbo èèyàn ń fojú sọ́nà fún lórí ọ̀rọ̀ olórin tàkasúfèé ìyẹn Mohbad. Kí ni ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yìí gangan? Ẹni tẹ́ ń retí kó sọ̀rọ̀, ó máa padà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa bẹ̀rẹ̀ ètò yìí rí, ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa dòwò pọ̀ lórí ètò yìí rí látìgbà tá a ti bẹ̀rẹ̀, àǹfààní ńlá kan tún rèé láti mọ ibi tá a ti ń bọ̀ pẹ̀lú àwọn ìròyìn tá a fẹ́ mẹ́nubà, pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ mẹ́nubà lénìí lórí ètò Lágbo Òṣèré. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Mohbad ló fi àáké kọ́rí wípé kó má gbé òun lọ sí ilé ìwòsàn nígbà tí ọkọ̀ tí wọ́n fi ń gbé Mohbad lọ sí ilé ìwòsàn tó ṣe bẹ́ẹ̀, kò ń ṣe pé ó bàjẹ́ o, ọkọ̀ tiẹ̀ gangan fúnra lára rẹ̀, ọkọ̀ tiẹ̀ ló bàjẹ́ kí wọ́n tó lọ yá ọkọ̀ ayálégbé tí wọ́n jọ ń gbélé, kí wọ́n tó lọ yá ọkọ̀ arákùnrin yìí lò níbi tí wọ́n ti lọ tí ó dọ̀ ti mú wọn lọ ti lo ọ̀kadà láti ṣe ìrànlọ́wọ́ fún Mohbad nígbà ayé rẹ̀. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́ gan-an? Cynthia Wùmí Alọ́ba, ìyàwó Mohbad, sọ̀rọ̀ ilẹ̀kùn. Máa gbìyànjú nínú agbára mi láti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín ní mi ní dáyín lágara ọ̀rọ̀ bó ṣe rí gangan màá ṣe máa fún yín. Ẹ jẹ́ ká tún wá sọ̀rọ̀ nípa ti ẹ ṣé o. Mo sọ fún yín pé gbajúgbajà òṣèré tíátà John Okafor tí gbogbo èèyàn mọ̀ sí Mr Ibu, kò jẹ́ ìròyìn mọ́, kò dẹ̀ jẹ́ tuntun mọ́ wípé wọ́n ti gé ẹsẹ̀ kan bàbá yìí, wọ́n ti gé láti lè jẹ́ kí àlàáfíà kó padà sí àgọ́ ara rẹ̀ lẹ́yìn iṣẹ́ abẹ 7 tí wọ́n ṣe fún un. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a ti máa gbọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ gbajúgbajà òṣèré, níbi tá a ti máa gbé wọn yẹ̀wò. Ẹ wò ó lónìí, ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé tẹ̀mí bá wà, ìrètí ń bẹ lórí ọ̀rọ̀ Mr Ibu. Ẹnu ti ṣí o, Mr Ibu ń jẹun lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀, lẹ́yìn tí wọ́n gé sí ẹsẹ̀ kan rẹ̀ lọ, ṣùgbọ́n ìrànlọ́wọ́ kò tí wá tán síbẹ̀. Àwọn nǹkan míì tún kù tó sì fẹ́ ṣe fún Mr Ibu. Màá ṣàlàyé ẹ̀ fún yín lórí ètò lónìí gangan. Etí tó bá gbọ́ àlọ́ dandan ni kó gbá bọ̀, gbogbo ẹ̀ ni màá gbìyànjú láti ṣàlàyé fún yín. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi ni atọ́kùn ètò lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìjà kan wáyé láàárín ẹnìkan tó jẹ́ gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ àti gbajúgbajà olórin gospel kan tó ní iléeṣẹ́ rédíò tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹni tó jẹ́ gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ ọmọ ilẹ̀ Ẹ̀gbá. Nǹkan ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì nígbà tó kọ́kọ́ jáde. Àwọn èèyàn kan wò pé ṣé lóòtítọ́ àti lódodo, ṣùgbọ́n nǹkan míì tún wá padà jẹyọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Ah!
Màá tún yànnàná yẹn fún yín lénìí torí ó ti ṣeé ṣe kẹ́ ẹ ti rí, ṣùgbọ́n nǹkan míì tún jẹyọ lẹ́yìn náà. Àtàlágbára méjì bá ń jà, àwọn koríko bẹ̀ lá máa foríko. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò tòní tá a pè ní Lágbo Òṣèré níkànnì BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe ń ṣe bẹ́ẹ̀ múlẹ̀ fún yín lọ́lọ́kan-ò-jọ̀kan. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì àmóhùnmáwòrán BGI TV. Gbogbo àtẹ̀jíṣẹ́ tẹ́ ẹ fi ránṣẹ́ láti gbà tá a ti ń bẹ́ ètò yìí bọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tá a ti mú wá sétí ìgbọ̀nyín, mú wá sójú amóhùnmáwòrán yín ni à ń mọ iyì rẹ̀. A rí o gbogbo ẹ̀ pátápátá àti gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad àti gbogbo ẹ̀yin tẹ́ fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí Mr Ibu. Ẹ ṣé, gbogbo ẹ̀ la rí lẹ́nìí. Kí n tó tẹ̀síwájú, àbí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí, ẹ jẹ́ kí n ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ, torí pé tí igi bá rélugi torí ẹ̀ là kọ́kọ́ ń gbé. Gbogbo ẹ̀yin tẹ́ dìde ìrànlọ́wọ́ fún Mr Ibu, ẹ ṣé o, adúpẹ́ lọ́wọ́ yín o, àní firú ẹ̀ gbà fúnra wa. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan ó sọ̀rọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀, lẹ́yìn tí wọ́n gé ẹsẹ̀ Mr Ibu? Ó sọ̀rọ̀ kan tó ní ìtumọ̀, tó ṣe kíni, tó wọ̀ mí lákìnyẹmí ara. Ta ló sọ̀rọ̀ yìí? Gbajúgbajà òṣèré náà ni. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí. Níbẹ̀ náà mo ti wá ń tẹnubọ̀ ọ̀rọ̀ fún yín wípé lórí ọ̀rọ̀ Mr Ibu, wọ́n ti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àtẹ̀jáde táwọn mọ̀lẹ́bí ẹ̀, ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ tí wọ́n fi léde, tí màá láǹfààní láti máa fi hàn yín lónìí lórí ètò Lágbo Òṣèré. Ṣáájú ni Mr Ibu ti tọrọ fún ìrànlọ́wọ́ fún lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n dìde ìrànlọ́wọ́ fún òun lẹ́yìn tí ó la oríṣiríṣi àwọn nǹkan kọjá lókè erùpẹ̀, níbi tí a ti rí gbọ́ pé wọ́n fún ní májèlé lọ́pọ̀ ìgbà, wọ́n lù ú lọ́pọ̀ ìgbà, Mr Ibu ni. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn, ìgbà tí ó náwó nára, ó wá ké sí àwọn ẹlẹ́yinjú àánú láti ṣàánú fún un. Òun ló débi tí wọ́n ti rí èèyàn kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì gbé lọ fún iṣẹ́ abẹ. Lẹ́yìn náà wọ́n ṣe iṣẹ́ abẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ́ ń gbọ́ lórí ọ̀rọ̀ Mr Ibu, iṣẹ́ abẹ méje ni wọ́n ṣe fún Mr Ibu. Lẹ́yìn iṣẹ́ abẹ yìí, wọ́n tún wá sọ pé à ó kò tí bọ́ sójú ẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ ètò ìlera rẹ̀, àfi tí wọ́n bá gé lẹ́sẹ̀ kan lọ. Lótìtọ́ àti lódodo, wọ́n sọ láti jẹ́ kí àtẹ̀jáde tí àwọn ọmọ ẹ̀ fi ránṣẹ́ láti ojú òpó Instagram Mr Ibu, òun ni wọ́n bá mi fi hàn yín. Àwọn ọmọ ẹ̀ ló fi ránṣẹ́: "Good afternoon, Nigerians. We want to appreciate everyone that has come through for our dad, saying we are grateful in an understatement and only the good Lord can thank you all enough for every help you have rendered." Èyí ló fi ń dúpẹ́. Wọ́n ní as at 1 p.m. noon today, Dad has gone through seven successful surgery, iṣẹ́ abẹ méje, but to keep him alive, láti jẹ́ kó wà láàyè, láti jẹ́ kí àlàáfíà kó padà sí àgọ́ ara rẹ̀, wọ́n ní láti ṣe kíni? Wọ́n ní láti gé ẹsẹ̀ rẹ̀ kan. Mo ń gbìyànjú láti summarize ẹ̀ fún yín, láti kó gbogbo ẹ̀ pọ̀ kó lè ní ìtumọ̀ sí yín dáadáa. Wọ́n ní níbi tọ́rọ̀ wá dé dúró yìí, àwọn ò ní dákẹ́ àti máa pè fún ìrànlọ́wọ́ wípé àwọn ṣì àwọn ní please, we are still soliciting for support from well many Nigerians as this stage. Daddy is still one very delicate one and he needs all the help he can get. Thank you, everyone. The Okafor family is grateful and we don't take you for granted. In due time, Daddy will personally acknowledge everyone who supported during this period as soon as he's stable. Eléyìí ni mo fi sọ fún yín pé lẹ́yìn tí wọ́n gé ẹsẹ̀ Mr Ibu, eléyìí làtẹ̀jíṣẹ́, àtẹ̀ránṣẹ́, àtẹ̀jáde tí àwọn ọmọ rẹ̀ fi léde gẹ́gẹ́ bí lórúkọ mọ̀lẹ́bí rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn náà nǹkan míì wá ṣẹlẹ̀. Fọ́nrán tí ẹ rí níbi tí Mr Ibu ti ń jẹun, òun náà ní ẹ wò ó. Kí ló tún kù? Tẹ̀mí bá wà, ìrètí ń bẹ.
Òun rèé ibi tí ń wí Mr Ibu ti ń ṣe kíni tó ti ń mú ọwọ́ lọ sẹ́nu tí wọ́n ti ń fún lóúnjẹ. Ayé ò ní dá wa dùbúlẹ̀ pẹ̀lú àìsàn o, àmì ní kẹ́ ẹ ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ àlàáfíà. Ẹsẹ̀ lọ gé, ẹ̀mí ò lọ lára Mr Ibu. Àkárí sọ lórí gbajúgbajà òṣèré yìí, Mr Ibu John Okafor. Ẹ wò ó, ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ Mr Ibu. Gbogbo ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣe ìrànlọ́wọ́, kò tí ì pẹ́ jù o, ẹ ṣe ìrànlọ́wọ́ fún Mr Ibu. Mo wá ní èèyàn kan, ó yẹ kẹ́ mọ̀, ẹ mọ̀ Akínà Pọ̀pọ́ Pọ̀pọ́ yẹn gangan tí gbogbo orúkọ rẹ̀ gangan jẹ́ Osita Iheme. Ẹ ti ẹ̀hẹ́n, òun àti Mr Ibu àti ẹnì kejì rẹ̀ Akin ọjọ́ máa ń ṣe eré lọ́pọ̀ ìgbà ni tí wọ́n fi ń dá ẹ̀rín pẹ̀kẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ní ó wá sọ ọ̀rọ̀ kan tó ní ìtumọ̀ nígbà tí gbogbo ọ̀rọ̀ Mr Ibu yìí ṣẹlẹ̀. Osita Iheme sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ó ní ìtumọ̀, ó ṣe ó ní kìmí, ó wúwo lọ́wọ́. Ẹ gbọ́ ohun tí Osita Iheme tí gbogbo èèyàn mọ̀ sí Pọ̀pọ́ tí ó sọ lórí ọ̀rọ̀ ètò ìlera Mr Ibu.
Ibu has been put on the internet. He's not well and everybody's calling for help. First off, you have worked so close to him. How do you feel about it?
Yeah, sickness is something that can come and before anybody. So that is not well, it's not a new thing. Anybody can fall sick at any time. But we thank God that for life, at least keeping us for life. If he's not well today, tomorrow will be fine. So by God's grace, he's receiving treatment right now. By God's grace, he'll still be fine.
Is there any way you've reached out to him or his family?
Definitely. Before then, I've been talking to him one on one. You know, the sickness is not something that just started today. It's been long. So since then, we've been talking on it. Yeah.
Any projects coming up?
Yeah, sure. A lot of project coming up, personal project, and also the one for the public.
We wish you all the best and thank you so much for talking to Joy Prime.
Thank you so much.
Òun rèé ọ̀rọ̀ tí Osita Iheme tí gbogbo èèyàn mọ̀ sí Pọ̀pọ́ tó sọ lórí ọ̀rọ̀ ètò ìlera Mr Ibu. A dúpẹ́ o wípé eléyìí tẹ̀ jáde, ká dúpẹ́ lọ́wọ́ ojú tó wọ ọ̀dọ̀ ẹni tó mọ́jú, ọ̀pọ̀ ojú ni kò wọ ọ̀dọ̀ ẹni. Mr Ibu, èmi ń ṣe ládùúrà fún ọ wípé àlàáfíà kò ní fi àgọ́ ara rẹ sílẹ̀. Ẹsẹ̀ rẹ tí wọ́n wá gé lọ yìí kò ní jẹ́ ohun tí wàá máa rántí tí wàá fi máa bú sẹ́kún ní gbogbo ìgbà. Láṣẹ ọba mi aláwùrábí, eléyìí tó ṣẹlẹ̀ yìí ò ní kábàámọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ìyẹn jẹ́ lórí ọ̀rọ̀ tí Mr Ibu àti gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ gbọ́ níbi tọ́rọ̀ dé dúró lẹ́yìn ìgbà tí wọ́n gé ẹsẹ̀ Mr Ibu lẹ́yìn iṣẹ́ abẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wá wò ó, tí kò bá sí owó ńkọ́? Ah, níbo la bá sọ, níbo la bá sọ wípé Mr Ibu fẹ́ wà lásìkò yìí? Ah, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe alihamdulilayi, ẹ jẹ́ ká ṣe ògo fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tó tún fún Mr Ibu láti wà láàyè àti láàyè ara, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n gé ẹsẹ̀ rẹ̀ lọ. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú lórí ọ̀rọ̀ kan tí mo ti sọ fún yín pé ó ń jà. Àwọn kan ti lọ ń fi ọ̀rọ̀ wá Ayéfẹ́lẹ́ lẹ́nu wò láti mọ ojúwòye rẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò bọ̀, etí yìí ò ní di sí i. Ọ̀rọ̀ náà ṣì wà ńlẹ̀ o, kò tí ì tán lẹ̀, ó kù ó kù báyìí nìbọn ro. Ẹ jẹ́ ká fi gígùn lápá abẹ yẹn, bóyá gbogbo ohun tí MC Murphy sọ nípa Ayéfẹ́lẹ́ ṣé òtítọ́ ni àbí ìdàkejì ni. Bó bá ṣe rí lójú wo tiyín, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa láti jẹ́ ká mọ èròǹgbà yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ́. Mo mọ̀ pé ẹ ti ń retí ohun tó kàn láti pẹ̀kẹ́lù lórí ọ̀rọ̀ gbajúgbajà olórin tàkásùfé Ìlérí Olúwa Promise Alọ́ba Ọládìméjì tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ọ̀rọ̀ ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Yomi Fábíyì, gbajúgbajà òṣèré tíátà, ó fi ọ̀rọ̀ kan léde. Èmi ò mi ní pẹ́ lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ bá mi wò ó dáadáa wípé ṣé lótìtọ́ àti lódodo ní gbogbo nǹkan yìí, ṣé lótìtọ́ lórí bẹ́ẹ̀ nípa ti bí wọ́n ṣe ń sọ nípa ti Ìyábọ̀ Òjó. Wọ́n máa bá mi fi hàn yín. Ìyábọ̀ Òjó cooked up lies to implicate Naira Marley. Yomi Fabiyi alleged expose her links to Gistlover. Ọ̀rọ̀ rèé, ṣé lótìtọ́ ni?
Ṣé gbogbo sáré sókè sáré sódò tí Ìyábọ̀ Òjó ń ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad, ṣé ó fi ń wá ẹ̀sùn, ṣé ó fi ń parọ́ mọ́ Naira Marley ni? Báwo ló ṣe rí lójú yẹn? Ó ṣeéṣe kí ìdáhùn yẹn kó wà nínú ètò yìí níbi tí mo bá ọ̀rọ̀ mi dé dúró yìí lórí ọ̀rọ̀ Mohbad. Ó ṣeéṣe kó wà lára ọ̀rọ̀ tí ìyàwó Mohbad sọ ní ọjọ́ ìṣẹ́gun àná ní ilé ẹjọ́ níbi tí wọ́n ti lọ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ jẹ́ ká máa gbà bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé pé oṣù kẹsàn-án ọjọ́ 12 ni Mohbad jáde kúrò láyé. Lórí ọ̀rọ̀ yìí, àwọn afurasí márùn-ún ló ti mú. Àwọn afurasí méjì tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n dàbí pé àwọn èèyàn fojú sí lára jù, Naira Marley, Azeez Fashola àti Balógun Ọlámilékan Ẹlẹ́tù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, táwọn èèyàn fojú sí lára, ní ilé ẹjọ́ ti gba onídùúró wọn pẹ̀lú 20 million naira, 40 mílíọ̀nù náírà, pẹ̀lú surety mẹ́ta, pẹ̀lú àwọn ìgbédége bíi condition tí wọ́n fún wọn wípé wọ́n gbọ́dọ̀ máa yọjú lọ́sọ̀ọ̀sẹ̀ sí ìgbìmọ̀ tó ń rí sí iṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn. Bákan náà, wọ́n gba ìwé ìrìnnà wọn, ìyẹn passport, wọ́n gbà lọ́wọ́ wọn wípé kí wọ́n fi sílẹ̀. Lẹ́yìn náà ní oríṣiríṣi ọ̀rọ̀ tún jẹyọ kó tó wá di tó jẹyọ lánàá yìí, èyí téyìn èèyàn fẹ́ gbọ́. Ẹ má gbàgbé lọ́jọ́ kan wípé ìyàwó Mohbad yìí, Cynthia Ọmọ́wùnmí Alọ́ba, ó fi ọ̀rọ̀ kan léde bí àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó, ẹni tó ń léwájú, tó ń ṣẹ̀yà gbẹ̀ngbẹ̀, tó ń pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad. Nínú ọ̀rọ̀ yẹn ló ti sọ wípé, ẹ máa bá mi fi hàn yín, èyí tí Ìyábọ̀ Òjó tó fi léde òun kọ́ nìyẹn, èyí tí ó sọ di mímọ̀. Níbẹ̀ ló ti ṣàlàyé wípé òun kọ́ pinnu láti má sọ̀rọ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ipò òun dúró di ọjọ́ 7 oṣù kọkànlá ọdún tí a wà yìí, níbi tí òun á ti máa láǹfààní láti fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú àwọn tó ń béèrè béèrè lọ́wọ́ òun. Ó ní because I do not want, ó ní òun kọ̀ láti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí pé òun ò fẹ́ ṣí àwọn èèyàn lọ́nà, òun ò fẹ́ side distraction. Ó ní gbogbo nǹkan tóun ń pè fún nípa bóun ṣe dákẹ́ kó tó di ọjọ́ 7, ìyẹn ọjọ́ ìṣẹ́gun àná, òun láti pè fún ìdájọ́ òdodo fún ọkọ òun. Ó ní òun dẹ̀ nígbàgbọ́ pé ilé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń gbé ìgbésẹ̀ lé lórí. Ó ní after everything, I will grant an interview or tell my own story before the whole world and also DNA. Ibẹ̀ ń lọ́rọ̀ DNA ti bẹ̀rẹ̀ sí í ṣe kíni, ló ti bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀ gangan. Gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó ti ṣe fi léde òun nìyẹn o. Ó ní everyone, to everyone who wants to hear from Mohbad's wife, this is her response. Òun ni mo kà fún yín tán yẹn. Wọ́n ní Ìkẹjà General Hospital, please, we hope that on the 7th, jẹ́ ti gbọ́, ọjọ́ 7 yẹn, we hope that by 7th of November 2023, the next date for the coroner inquest, the full autopsy result will be out. Ó yẹ pé à ń retí autopsy gẹ́gẹ́ bí ìyàwó Mohbad ṣe sọ. Ṣùgbọ́n ṣé lótìtọ́ àti lódodo, ṣé èsì autopsy yẹn ṣó wá jáde lọ́jọ́ ìṣẹ́gun àná, lọ́jọ́ tí ìyàwó Mohbad fi sínú àtẹ̀jáde àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó? Ẹ máa wo ibi tọ́rọ̀ yìí ń lọ o. Àná wá dé, ìyàwó Mohbad ó láǹfààní láti lọ síbi tí wọ́n ti lọ fẹ́ fi ọ̀rọ̀ wa lẹ́nu wò lórí ọ̀rọ̀ ikú Mohbad. Lótìtọ́ àti lódodo, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fojú sọ́nà pé kí ni ìyàwó Mohbad, kí ni Cynthia Ọmọ́wùnmí Alọ́ba, kí ló fẹ́ sọ? Eléyìí tẹ́ ń rí yìí, òun ni ibi tí ìyàwó Mohbad ti ń jáde bọ̀ láti ibi ilé ẹjọ́ tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Kí làwọn kan tó wá sọ nílé ẹjọ́ lánàá? Kí làwọn kan tó sọ fún àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe ìwádìí yìí tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò? Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ọ̀rọ̀ tó lọ fún bíi wákàtí 3, 3 hours conversation. Òun ni Ọmọ́wùnmí fi ń sọ̀rọ̀ yìí lórí gbogbo bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe kún, lórí bí ọ̀rọ̀ ṣe wáyé kó tó di pé Mohbad jáde kúrò láyé. Ó sọ̀rọ̀ lórí nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé wípé ó fún ní abẹ́rẹ́ ní tòótọ́ àti lódodo bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ.
Ó sọ̀rọ̀ lórí Ajíṣegírí Ayọ̀bámi tí gbogbo èèyàn mọ̀ sí DJ Bam, ipa wo ló kó? Sọ̀rọ̀ lórí àwọn náà. Ó sọ̀rọ̀ lórí Prime Boy Ibrahim Owódùnní lórí ọ̀rọ̀ yìí. Ó sọ̀rọ̀ ipa tí àwọn Naira Marley tí wọ́n kọ́, bí wọ́n ṣe ń fi ayé ní Mohbad lára, látàrí pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀. Mohbad sọ wípé òun ò fẹ́ kí ẹnìkan tó dàbí mọ̀lẹ́bí Naira Marley kó jẹ́ mánéjà rẹ̀ mọ́. Wọ́n ní eléyìí ni kò ní àwọn Naira Marley ò gbà, ni Mohbad fífi ìbínú ló fi kúrò ní under record label Marlian Records. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n máa mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ bá mi farabalẹ̀ dáadáa. Ibi tá a dé dúró yìí, wọ́n ní tí ọ̀rọ̀ bá ti mú igbe dání, tó ti mú ariwo dání, ó ṣetán ègún bẹ̀, ó ṣetán láti yọ. Tó bá ti mú ariwo èèyà, ègún yẹn ó ṣetán láti yọ nìyẹn. Níbi tọ́rọ̀ dé dúró yìí, mo fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀ tó dẹ̀ mo ti sọ fún yín pé ṣáájú, ẹ̀yin tí ẹ̀ bá wa bọ̀ lórí ètò yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, àǹfààní ńlá kan tún rèé láti bá wa mọbi tó ti ń bọ̀, láti mọbi tẹ̀yin fẹ́ gbégbà láti ṣe kíni, láti bá wa dá sí i. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àtẹ̀jáde bí ọ̀rọ̀ náà ṣe lọ lánàá. Ìyàwó Mohbad kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ bí ìgbé ayé Mohbad ṣe rí nígbà tí ó wà lọ́dọ̀ àwọn Naira Marley. Ó mẹ́nu bà ìgbésí ayé rẹ̀ kó tó di pé lọ darapọ̀ mọ́ record label Naira Marley, ìyẹn Marlian Records. Ó mẹ́nu bà bí àwọn ṣe pàdé. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Màá gbìyànjú, ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n màá try gbogbo possible effort mi láti summarize ẹ̀ fún yín láì yọ àwọn ọ̀rọ̀ tó ṣe kókó, tó ṣe pàtàkì kúrò sẹ́yìn lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Ó ní òun bá Naira Marley pàdé nípasẹ̀ ọkọ rẹ̀, ìyẹn Mohbad. Ó ní wọ́n máa ń lo oríṣiríṣi ọ̀nà, ó ní wọ́n máa ń lo oríṣiríṣi ọ̀nà láti dúnkokò, láti ṣe ìpalára fún Mohbad lẹ́yìn tó kúrò ní Marlian Records pẹ̀lú kò ní owó kankan nínú account, with zero account. Ṣé àwa sọ pé kò lówó ní tòótọ́ nígbà, àbí wọ́n gba gbogbo owó ẹ̀, wọ́n wá já sí kólóbó, wọ́n já sí òun pé kó máa lọ, ní pé omi ti tán lẹ́yìn ẹja rẹ̀, láìsí àwọn kò lè di kankan. Wùmí tẹ̀síwájú, ó sọ wípé òun pàdé Mohbad láti gbà secondary school days àwọn, òun mọ̀ gẹ́gẹ́ bíi rapper. Ó ní àwọn oríṣiríṣi nǹkan míì ló tún jẹyọ. Ó ní ọjọ́ kan ó sọ fún òun pé Naira Marley fi àtẹ̀jíṣẹ́, ó fi ránṣẹ́ sí òun lórí Instagram pé kó wá rí òun níbi tóun gbé. Ó ní òun dẹ̀ gbà á lámọ̀ràn wípé ó kókò jẹ́ kó kópa nínú orin ẹnìkan ni o, kó má jẹ́ kí ó ra òun délẹ̀ délẹ̀, kó má jẹ́ kó tọwọ́ bọ ìwé àdéhùn láti máa kọrin lọ́ndà record label ẹ̀. Ó ní gbogbo eléyìí ni Mohbad kọ etí kún, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Mohbad padà lọ darapọ̀ mọ́ Marlian Records gẹ́gẹ́ bí Wùmí ṣe ti ń sọ ní ilé ẹjọ́. Ó ní Wùmí wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bó ti ṣe ń sọ lèmi ṣe ń ṣàlàyé ẹ̀ fún yín o. Ó ní Wùmí noted that she did not know Naira Marley until they started talking about him, pé wọn ò mọ̀ kán tó wọn máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ kí n sọ síwájú. Ó ní nígbà tí Mohbad kúrò lọ́dọ̀ Naira Marley ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi oríṣiríṣi onírúurú ìdúnkokò, wọ́n bẹ̀rẹ̀ sí fi ránṣẹ́ sí Mohbad. Wọ́n nígbà tó kúrò níbẹ̀ láì ní owó kankan nínú àkáǹtì ẹ̀, ó ní kódà nǹkan lé fún àwọn lóṣù 3. Lọ́pẹ́lọpẹ́ Bella Shmurda àti ẹnìkan tí wọ́n bọ́ àwọn. Ẹ wá sọ pé kí Bella Shmurda kó má kọrin, kó má yin Mohbad. Ẹni tó bá ṣe fúnni là á mọ̀, ìgbà ṣòro là á mọ̀ rẹ̀. Ọ̀rọ̀ yìí ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, òun ni ìyàwó Mohbad ló sọ o. Ó ní kódà nígbà tí nǹkan le gógó, ó le kókó bí ojú ẹja fún òun àti Mohbad, Mohbad kàn sí àwọn èèyàn kan, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n ṣe ìrànlọ́wọ́ fún un. Nígbà yìí ni àwọn Naira Marley ni wọ́n ń dúnkokò mọ́. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú fún yín níbi tí ó ti wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì tí mo fẹ́ jẹ́ kí ẹ wá máa dì mú lásìkò yìí.
Ìròyìn yẹn kọ́kọ́ wá jáde wípé Mohbad was taken to the hospital on a bike because wọ́n gbé Mohbad lọ sí hospital lórí ọ̀kadà. Kí ló dé tó fi gbé lọ sórí ọ̀kadà? Ó yẹ máa gbọ́ báyìí. Cynthia Ọmọ́wùnmí Alọ́ba ó sọ di mímọ̀ wípé ọkọ rẹ̀ Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, nígbà tó ń sọ̀rọ̀ ní ilé ẹjọ́, ó ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé nígbà tí ẹnìkan tó jẹ́ Ajíṣegírí Ayọ̀bámi tí gbogbo èèyàn mọ̀ sí DJ Bam àti nọ́ọ̀sì wọ́n ṣe kí ni, wọ́n súré jáde. Kí wọ́n tó súré jáde, nínú ọ̀rọ̀ tí ìyàwó Mohbad sọ, ó ní lọ́jọ́ Sunday, ẹ má gbàgbé o wípé Prime Boy Ibrahim Owódùnní ó sọ àwọn ọ̀rọ̀ kan wípé ìjà kan wáyé láàrin òun àti Mohbad. Wùmí ní tòótọ́ àti lódodo ó mẹ́nuba ìṣẹ̀lẹ̀ yẹn o. Ó ní àárín àwọn méjèèjì lòun wà nínú Prado Jeep wípé Mohbad ó ní gbólóhùn asọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ìyẹn Ibrahim Owódùnní. Òun sì ń sọ fún wípé kó ní sùúrù. Wọ́n ní ìbínú yìí ni Mohbad fi jáde kúrò nínú mọ́tò yìí. Wọ́n ní ohun tó wípé nǹkan tóun mọ̀ mọ́ nìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti Ibrahim Owódùnní tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy. Ó wá tẹ̀síwájú gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lọ́jọ́ yìí, ọjọ́ 10 September, ní ìlú Kòròdú ní gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀. Ó ní àwọn délé lọ́jọ́ tá lẹ́yìn tí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday. Mo kàn ń gbìyànjú láti máa ṣe kíni gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Nígbà táwọn délé lọ́jọ́ Sunday, òun ò bá Mohbad sọ̀rọ̀ torí ìwà tí Mohbad ṣe lọ́jọ́ náà kò dùn mọ́ òun nínú, inú bí òun. Oníkálukú lọ bá tiẹ̀ lọ. Ó ní àárọ̀ ọjọ́ keje ní ṣé kí ni Mohbad wá pé òun, ló wá bẹ̀rẹ̀, ó bẹ̀ òun pé kóun má bínú torí pé ó rí i pé inú òun ò dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday. Ó ní Mohbad bẹ̀ òun, níbẹ̀ ló ti wá fi ọwọ́ tí ó fi ṣèṣe níbi ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ Sunday, níbẹ̀ ló ti wá fi hàn òun gẹ́gẹ́ bí ìyàwó òun, sì mú rọ́ọ̀bù, òun sì fi bá ṣe kíni, òun sì fi bá ra. Gẹ́gẹ́ bí Wùmí ṣe ń sọ fún àwọn ìgbìmọ̀ tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lánàá. Ó ní ṣùgbọ́n òun rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí peléke sí i. Ó ní nínú yàrá tí ọkọ rẹ̀ wà ní ẹnìkan tó dàbí ọ̀rẹ́ rẹ̀, Ajíṣegírí Ayọ̀bámi DJ Bam, ti sọ fún Mohbad wípé, ah, màá bẹ́ẹ̀ ṣe kí ni, màá bẹ́ẹ̀ pe nọ́ọ̀sì kan. Ó ní òun fi ìgbà tí ó ní Mohbad fi ọwọ́ yẹn hàn òun, òun sì sọ fún pé kó jẹ́ kó gbé ọwọ́ yìí lọ sí ilé ìwòsàn. Mohbad sọ wípé rárá, òun ní nọ́ọ̀sì tí òun tí wọ́n ó lè wá ṣètọ́jú fún òun nílé. Ẹ dẹ̀ má gbàgbé wípé wọ́n gbìyànjú nínú ọ̀rọ̀ tá a ti ń bá bọ̀, wọ́n gbìyànjú láti kàn sí nọ́ọ̀sì tó ń ṣe ìtọ́jú fún Mohbad, ṣùgbọ́n ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ kò lọ. Òun ni Ayọ̀bámi Sodiq Splendid fi wá lọ pé nọ́ọ̀sì tirẹ̀ gangan, ìyẹn Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, láti wá tọ́jú Mohbad. Ọ̀rọ̀ yẹn ti ń jọra wọn bọ̀. Ṣó ti ń yé yín? Ṣó ti ń yé yín bẹ̀ yẹn? Wọ́n ní nígbà ìyàwó Mohbad Ọmọ́wùnmí wá sọ nígbà tí Fèyíṣayọ̀ Ògèdèǹgbé wá dé sí ilé wọn tó bẹ̀rẹ̀ sí ní tọ́jú Mohbad, ó béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ òun ní pé ṣé ọkọ ẹ̀ ní ọ́sà, ṣé nǹkan ṣó mọ àwọn nǹkan kan, ẹ mọ̀ bí ó ṣe máa ń béèrè, bí àwọn nọ́ọ̀sì ṣe máa ń béèrè ọ̀rọ̀ yìí. Òun sì dá lóhùn. Ó ní òun fi nọ́ọ̀sì yìí, Fèyíṣayọ̀ Ògèdèǹgbé àti Ajíṣegírí àti Mohbad, òun fi wọ́n sílẹ̀ sínú yàrá láti lọ wo oúnjẹ èyí tí òun ṣe kíni, èyí tí òun gbé kaná tí òun fẹ́ fi bọ́ Mohbad. Nígbà tóun máa dé, òun rí wípé ipò tí Mohbad wà lásìkò yẹn kò dára rárá. Níṣẹ́ ni Mohbad ń pariwo fún nọ́ọ̀sì Fèyíṣayọ̀ pé kó fòun lẹ̀, nǹkan ti fẹ́ máa gba òdì lára òun. Wọ́n ní kí wọ́n tó ṣẹ́jú pẹ́, kí wọ́n tó ṣẹ́jú, ọ̀rọ̀ yìí ó ti kọjá ohun tí wọ́n rò. Kíákíá Wọ́n ti lásìkò yẹn, ọkọ̀ Mohbad, ọkọ̀ rẹ̀ kò ṣiṣẹ́, ó wà lọ́dọ̀ mechanic. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá wọ̀rọ̀ kan fi ṣàdá, wọ́n tètè kàn sí ẹni tí wọ́n jọ ń gbélé, neighbor wọn. Ẹ má gbàgbé ń gbọ̀rọ̀ yìí, ẹ̀yìn pé ó ti ń jọra wọn. Wọ́n mẹ́nu bà á nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá sọ fún wa pé ọkọ̀ ẹni tí wọ́n jọ ń gbé àdúgbò, tí wọ́n jọ ń gbé ilé ni wọ́n ṣe àmúlò rẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Bẹ́ẹ̀ náà la bá lẹ́nu ìyàwó Mohbad. Ó ní ọkọ̀ yìí ni wọ́n gbé láti fi gbé Mohbad lọ sí ilé ìwòsàn nígbà tí ọ̀rọ̀ náà yí mọ́ wọn lọ́wọ́, níbi tí Mohbad ti bẹ̀rẹ̀ sí ní pọ̀, tó ti bẹ̀rẹ̀ sí ní bì lẹ́yìn tí ó gba àwọn injection, abẹ́rẹ́ tí Fèyíṣayọ̀ Ògèdèngbé tí ó fún un. Wọ́n ní nínú mọ́tò níbi tí wọ́n ti ń gbé lọ lójú ọ̀nà ní hold up àti àwọn nǹkan kan ti wá wáyé. Ní dírẹ́fà tó ń wọ ọkọ̀ yìí ló bá fọwọ́ kan ọwọ́ Mohbad, ó wá nípa ọwọ́ ẹ̀ ti tutù jíjíjí. Ah, irú kí leléyìí? Dírẹ́fà yìí bá ní pé ah, àwọn gbọ́dọ̀ dúró sínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí báyìí tí àwọn bá fẹ́ jẹ́ kí omi kó tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Wọ́n ní wá ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, wọ́n wá ọ̀kadà láti gbé Mohbad lé lórí kí wọ́n lè tètè gbé lọ sí ilé ìwòsàn. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn jáde wípé ọ̀kadà, Mohbad was taken to the hospital on bike because ṣe ti rí ìdí tí wọ́n ṣe gbé sórí ọ̀kadà lọ sí ilé ìwòsàn, gẹ́gẹ́ bí ìyàwó Mohbad ṣe ń sọ. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí ó lọ fún wákàtí 3. Bẹ́ẹ̀ náà ni Wùnmí sọ̀rọ̀ yìí tí ìrora tí ìrora ọgbẹ́ ọkàn. Wọ́n ní wọ́n gbé sórí ọ̀kadà o, wọ́n gbìyànjú, wọ́n gbé lọ síbi tí wọ́n fẹ́ gbé lọ. Wọ́n ní ṣùgbọ́n ìgbà tí wọ́n máa gbé dé ilé ìwòsàn yìí, Mohbad, ìyàwó Mohbad náà sọ pé òun tẹ̀lé. Wọ́n ní Ajíṣegírí Ayọ̀bámi àti nọ́ọ̀sì yìí ni wọ́n sáré wọlé, wọn jẹ́ kí òun wọlé. Ìyẹn ìyàwó Mohbad ló ń sọ bẹ́ẹ̀ o. Ó ní wọ́n jẹ́ kí òun wọlé. Àtìgbà náà lòun ti ń rò wípé ah, ìkan ti ṣẹlẹ̀. Ó wá tẹ̀síwájú, ó ní ìgbà tí wọ́n yóò fi padà, wọ́n sọ fún pé ọkọ òun ti kú, just like that. Ó ní òun wá ṣe bẹ́ẹ̀, òun wá pé ẹnìkan tó ṣe bíi tó dàbí àbúrò sí tani, sí Mohbad, láti gbọ́ ọ̀rọ̀ tó wà lẹ̀ wípé wò ó, ohun tó ṣẹlẹ̀ rèé, mò ń gbìyànjú, òkè mò ń gbìyànjú àdúrà Alọ́ba, wípé òun lòun pè é pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ o. Ìgbà tí ọ̀rọ̀ yìí, ìgbà tí yẹn náà máa fi dé, ìyẹn náà gbé wọ́n ní wọ́n wá gbé Mohbad, wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Ẹ má gbàgbé, ilé ìwòsàn kan jáde nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ wípé òkú Mohbad ni wọ́n gbé wá sí ilé ìwòsàn. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ti ń jọra wọn báyìí? Ṣe rí pé wọn ò já ipa, òkú ẹ̀ ni wọ́n gbé wá lẹ́yìn tí wọ́n ti gbé lọ lóríṣiríṣi. Ó wá ní ohun tóun mọ̀ mọ́ rèé, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn adájọ́. Mo ń gbìyànjú, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ṣùgbọ́n mo gbìyànjú láti mú gbogbo àwọn kókó kòkó kókó yìí, mo gbìyànjú láti mú wá torí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ṣe pàtàkì nínú ọ̀rọ̀ ẹjọ́ tó wà nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ gbogbo ẹ̀ tán, àwọn nǹkan míì tó wá jẹyọ. Kò tán síbẹ̀ o, a sì wá ń retí èsì DNA, a sì ń retí èsì autopsy tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ní fún òkú Mohbad. Ṣe gbọ́ bí tọ́rọ̀ ń lọ báyìí? Èwo la fẹ́ kó dànù nínú gbogbo ọ̀rọ̀ tí Cynthia Ọmọ́wùnmí Alọ́ba, ìyàwó Mohbad, tó sọ lánàá lọ́jọ́ Ìṣẹ́gun? Ẹ gbọ́, ẹ gbọ́ bó ṣe tó tẹ̀léra wọn, bẹ́ẹ̀ mi náà ṣe gbìyànjú láti ṣàlàyé ẹ̀ fún yín kó lè yé yín yékéyéké. Ẹ ti mọ bí ọwọ́ ṣe bá Fèyíṣayọ̀, ẹ ti mọ bí ọwọ́ ṣe bá Spending, ẹ ti mọ bí ọwọ́ ṣe bá Prime Boy, ẹ ti mọ bí ọwọ́ ṣe bá Naira Marley àti Sam Larry. Ṣe ni pé gbogbo ẹ ṣe ni pé iléeṣẹ́ ọlọ́pàá wọn kò mú òfo lórí gbogbo àwọn èèyàn tí wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ sí ikú Mohbad. Ṣe rí, ṣe ni pé ọ̀rọ̀ yẹn ti wá ṣe kí ni, ó ti di aláfìbọ̀ báyìí.
Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí ìyàwó Mohbad ti ṣe sọ, ẹ má gbàgbé pé ọjọ́ keje yìí ni ìyàwó Mohbad sọ pé òun máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ti ṣe fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó. Ṣẹni pé ọ̀rọ̀ náà ti wá ṣe bẹ́ẹ̀, ó ti ń fẹjú kẹ̀kẹ́ sí i, ó dẹ̀ ti ń kẹnu báyìí. Ìgbésẹ̀ wo ló kàn lórí ọ̀rọ̀ yìí? Ẹ máa gbọ́, ẹ máa gbélé gbọ́, torí pé àwa ṣèlérí níkànnì amóhùnmáwòrán BGI TV pé tíyàn ò ní dì sí lórí ètò Lágbo Òṣèré. Eléyìí ló jẹ́ kí n fi máa tó yín létí wípé ibi tọ́rọ̀ dé dúró rèé full confession eléyìí, ìjẹ́wọ́ ńlá pátápátá gbáà òun ní ọ̀rọ̀ tí ìyàwó Mohbad sọ lánàá. Ẹ lọ wò ó káàkiri bí ọ̀rọ̀ náà ṣe rí rèé. Ṣùgbọ́n kí ikú Mohbad tó wáyé, àwọn èèyàn sọ wípé kí ni ìbáṣepọ̀ tó wáyé tó wà láàrin Mohbad àti Ọlámídé Baddo àti Reminisce? Ẹ jẹ́ kí sáré wo eléyìí bí Ọlámídé ṣe ṣe atọ́kùn Mohbad nígbà ayé rẹ̀ dé ọ̀dọ̀ Reminisce. Ẹ gbọ́ ohun tí Reminisce sọ bí wọ́n ṣe pàdé Mohbad.
I'm like, ah, Mohbad, I'm not really, I'm not cool with these kids. These kids are like fourth generation. Like, I think Naira, I know Naira well, but from them Naira down, I don't really have chemistry with them. It's like, ah, okay. All of a sudden, like 1 a.m., Baddo just brings Mohbad.
He brings him.
Yeah, Baddo just brings Mohbad. That's why I was like, ah, this and now WhatsApp, I'm saying, ah, bro, calm down. They say, ah, I I said, so Mohbad now said, may so rest in perfect peace. Cool kid.
That's Mohbad.
And I said, ah, boss, he now played us his EP and said, ah, boss, I won't mind if you're on my EP, since we're on 1 RPM together. But I said, don't say anymore. Don't say anything. You're not going to be, it's not going to be on your EP. You are going to do something for him now. Baddo now sent him the song. So I remember he sent the verse. I didn't like it. So I yanked it off. Baddo now called me for that I got on my own to send here. How far she like it? And I said, ah, yo. Baddo was like, no. I got no. I got no, no, no. I got no. I know what I'm saying. I got that boy. He get lamba for it. I said, yeah, I get it, but I don't like what he did. And I don't. It's not like you. It's not like Seriki. It's not like that if I tell that I don't like anybody that makes music with me understands me. If I say I don't like this, I don't like it, and there's nothing I'm going to do about it. No matter how big you are, You redo it.
they'll go redo it.
He now said, I'll tell him. And he told him. So that was what brought Coco in the Sprite. I'm like, yeah.
Which became the TikTok moment.
Yeah, the TikTok. I'm like, this is what I want. So he sent it in, and so Baddo was involved. The whole Baddo put that boy on the song. That's why when a lot of people are saying shit on the internet, sometimes you just sit down and just look. I just look at life. Like, you people don't even know this kid. You don't even know people that were riding for this. You don't even know people. You don't even know what's going on. You just wake up in the morning and start chatting shit and start saying this, that. Baddo literally forced the kid on the song. I said, I got he'll do it. I got.
Ṣe gbọ́, mo di àwọn ọ̀rọ̀ kan mú nínú ọ̀rọ̀ Reminisce níbi tó ti sọ wípé àwọn nǹkan mọbi tí ọ̀rọ̀ ti wọ́ wọn kàn máa bọ́ sórí ẹ̀rọ ayélujára, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ ohun tẹnu wọn bá bà. Eléyìí ni mo fi ń rọ gbogbo àwọn èèyàn wípé ẹ jẹ́ ká wá òfin tó tó, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ìwádìí délẹ̀délẹ̀ dáadáa ká tó máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn nǹkan, gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣe ti gbọ́ ọmọ ìgbajúgbajà òǹkọrin yìí Tàkasúfèé Mohbad nígbà ayé rẹ̀, ọ̀pọ̀ nǹkan ló là kọjá, ọ̀pọ̀ àwọn èèyàn kan ni wọ́n kópa ribiribi nínú ayé rẹ̀ nígbà tó wà láyé ṣáà mọ̀ wọ́n, ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ wá di bó ṣe dà yé la ṣẹ̀ṣẹ̀ wá mú àwọn òtítọ́ kan tí wọ́n sodo nípa ìgbésí ayé Mohbad. Ẹ tún gbọ́ ohun tẹ́yìn èèyàn mọ̀ nípa ìbáṣepọ̀ tó wà láàrin Ọlámídé, Reminisce àti Mohbad, ẹni tó ń gbìyànjú láti di ìlú mọ̀ọ́ká, láti tiraka, ṣùgbọ́n ṣé ká sọ wípé ó ṣi ẹsẹ̀ gbé níbẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ni nígbà tó fi yan orin láàyò, àbí ká sọ wípé ó bá àwọn èèyàn tí kò yẹ kó bá rìn, ó bá wọn rìn nínú ìrìn àjò ìgbésí ayé orin kíkọ rẹ̀? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ rèé lónìí, ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò yìí lórí ọ̀rọ̀ Mr Ibu. Ẹ ti rí ibi tí Mr Ibu ti ń ṣe kíni tó ti ń mú nǹkan lọ sẹ́nu lẹ́yìn tí gbogbo ọ̀rọ̀ ṣẹlẹ̀. Ẹ ti rí ibi tí Osita Iheme, ìyẹn Pọ̀pọ̀, ẹ ti rí bó ṣe sọ.
Gẹ́lẹ́ lórí ọ̀rọ̀ ètò ìlera Mr Ibu àti ibi tí ibi báyìí ni wọ́n ti ń gbìyànjú láti ṣe tiri Mr Ibu. Ọlọ́run á fún ẹ ní àlàáfíà pípé. Ẹ wò ó, ẹ̀yin aráalé, níbí la ó rí mọ́ fún ti èní lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé o láti subscribe sórí ìkànnì amóhùnmáwòrán YouTube yẹn, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn BGI TV, láti máa rí àwọn ètò wa àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Máa wá ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pin síbì kan. Gbogbo ẹ̀yin tí àlàáfíà yín ó kù díẹ̀ káàtó fún, Ọlọ́run á bá mi dá àlàáfíà pípé padà sí àgọ́ ara yín o. Ìyàwó Mohbad ó padà sọ̀rọ̀, ẹbí Mohbad, Ọlọ́run á bá wa bu òróró ìtura sójú ọgbẹ́ ọkàn èyí tí Mohbad tí kò ẹ̀ tí mú bá mọ̀lẹ́bí náà. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
This kind life would tire me. Daddy no get salary. 10 years I no see mommy. I no see mama for 10 years so step I no care. Landlord dey worry. My brothers are hungry. Daddy got the money. Make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. I don dey do yahoo. I don dey take banku. Ọmọ pastor ti wọnú ayé o. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Me, I no go school. Only thing I fit do is to be a Jew. This kind life will tire me. Ẹ̀yin lọ́lọ́kọ̀ yìí wá mi lọ. Èṣù biribiri.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́ládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mowó, ẹ ti mọ̀ mí lánàá.